Ṣé o ṣe òkú tọ́jú mi, òkú tọ́jú mi, Ọlọ́run á tọ́jú ẹ. Ṣé báyìí? Thank you. Ṣé o ṣe o ṣe.
Fún àkókò yìí, lórí ìdílé yìí, a gbé yín ga, yìn yín lógo láti ìrìnàjò wá sínú ilé. Ẹ jẹ́ kí ewu ó ṣẹlẹ̀. Sàtánì, ẹ jẹ́ kó bọjọ́ òní jẹ́. Jésù ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Orúkọ Jésù, gba ẹ̀yìn wa. Bàbá, ẹlẹ́ṣẹ̀ ni wá, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. À ń bẹ níwájú lórúkọ Jésù, Olúwa darapọ̀ mọ́ wa. A fẹ́ rí yín ní wákàtí, Olúwa jẹ́ ká rí yín. Gbogbo tí a ó ṣe, ìbẹ̀rẹ̀, àárín àti òpin, Olúwa gba gbogbo ògo. Lópin iṣẹ́ ìsìn náà, ògo kó jẹ́ ti Ọlọ́run. Ìbùkún kó jẹ́ ti wa. Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
A ó bẹ̀rẹ̀ ètò ìsìn náà nígbà tí a ó kọ orin nínú ìwé orin wa.
Hymn C&S 111. Ọlọ́run yìí, Ọlọ́run wa ni láé àti títí láé. Àmín. A fọpẹ́ fọ́lọ́run.
A fọpẹ́ fọ́lọ́run.
Lọ́kàn àti lóhùn wa.
Lọ́kàn àti lóhùn
wa. Ẹni ṣohun.
Ẹni ṣohun yanu.
Nú ẹni táráyé ń yọ̀.
Nú ẹni táráyé.
Bàtà wà lọ́mọwọ́.
Bàtà wà lọ́mọwọ́.
Òun náà ló ń tọ́jú wa.
Òun náà ló ń tọ́jú
wa. Ó sì ń fi ẹ̀bùn ìfẹ́.
Ó sì ń fẹ̀bùn ìfẹ́.
Ṣètọ́jú wa síbẹ̀.
Ṣètọ́jú wa síbẹ̀.
Ọba oníbú ọrẹ.
Ọba oníbú ọrẹ.
Má fi wá sílẹ̀ láéláé.
Má fi wá sílẹ̀ láéláé.
Ayọ̀ tí kò lópin.
Ayọ̀ tí kò lópin.
Òbùkún yóò jẹ́ tiwa.
Òbùkún yóò jẹ́ tiwa.
Pa wá mọ́nà.
Pa wá mọ́ nínú oore.
Tọ́wọ́ àgbà bá dààmú.
Tọ́wọ́ àgbà bá dààmú.
Yọ wá nínú ibi.
Yọ wá nínú ibi.
Láyé àti lọ́run.
Láyé àti lọ́run.
Ká fìyìn ohun ọpẹ́.
Ká fìyìn ohun ọpẹ́.
Fọ́lọ́run Bàbá, Ọmọ.
Fọ́lọ́run Bàbá, Ọmọ.
Àti Ẹ̀mí Mímọ́.
Àti Ẹ̀mí Mímọ́.
Tí ó ga jùlọ lọ́run.
Tí ó ga jùlọ lọ.
Ọlọ́run kan láéláé.
Ọlọ́run kan láéláé.
Táyé àtọ̀run ń bọ̀.
Táyé àtọ̀run bọ̀.
Bẹ́ẹ̀ ló wà nísìnyí.
Bẹ́ẹ̀ ló wà nísìnyí.
Bẹ́ẹ̀ ni yóò wà láéláé.
Bẹ́ẹ̀ ni yóò wà láéláé.
Àmín.
Àmín.
Hallelujah.
Hallelujah.
Jẹ́ ká jókòó, ká tẹríba. Jẹ́ ká sọ fún Ọlọ́run láàbọ̀ ìṣẹ́jú pé Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọjọ́ alẹ́ mi, ọjọ́ ọ̀sán mi, ọjọ́ alẹ́ mi, Bàbá, má jẹ́ kẹ́ṣẹ̀ ó bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹ jẹ́ ká gbà ládùúrà. Jésù Kristi Olúwa wa. Ògo ni fún Bàbá. Ògo ni fún Ọmọ. Ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Ó ń bẹ nísìn, Bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Ohùn wa nígbà tí a bá ń pè Ọlọ́run òdodo wa, wọn ló dá wa nídìí inú ìpọ́njú, sojú rere fún wa kó sì gbọ́ àdúrà wa. Àwọn ọmọ yóò ti sọ ògo mi jìjì pẹ́ tó tẹ̀sí máa sọ asán pẹ́ tó tẹ̀sí máa wá ìkéésì, ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ya ní àgbẹ̀fẹ́ sọ̀tọ̀ fún ara rẹ̀. Olúwa yóò gbọ́ nígbà tí a bá kéde. Ẹ bínú, ẹ má ti ṣẹ̀ṣẹ̀, ẹ bá ọkàn yín sọ̀rọ̀ lórí ẹ̀yìn oní yín kí ẹ sì dúró jẹ́. Ẹni púpọ̀ ló wípé ta ni yóò ṣe rere fún wa? Olúwa wẹ́ gbé ojú rẹ sókè sí wa lára. Ìwọ ti fi ayọ̀ sí wa ní inú ju ìgbà náà lọ, tí ọkà àti ọtí wáìnì wá di púpọ̀. Àwa ó dùbúlẹ̀ pẹ̀lú àlàáfíà, àwa ó sì sùn, nítorí ìwọ Olúwa nìkan ṣoṣo ló ń wá jókòó láì léwu.
Àmín.
Ògo ni fún Bàbá.
Fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ ní ọwọ́ yín lẹ́ẹ̀kẹ́sí pé ẹ ṣé o, Olúwa gba ọpẹ́ wa. A wá gbàdúrà fún ààbò fún ìdílé yìí, lórí ọkùnrin, lórí obìnrin, lórí ọmọdé, lórí àgbà, lórúkọ Jésù, Olúwa bá mi dáàbò bò wọ́n. Ọlọ́run ọmọ, bá mi dáàbò bò wọ́n. Ẹ̀mí Mímọ́, bá mi dáàbò bò wọ́n. A gbàdúrà níbikíbi táwọn ọmọ ọmọ wà, lórúkọ Jésù, bá dáàbò bò wọ́n. Níbi tí ọkọ ọmọ wà, lórúkọ Jésù, Olúwa bá dáàbò bò wọ́n. Níbi tí àyà ọmọ wà, Olúwa bá dáàbò bò wọ́n. Ebi lọ́sùn, ebi lóṣù, Olúwa bá dáàbò bò wọ́n. Gbogbo àwọn ọkọ̀ tí wọ́n tó wá lónìí láti wá bá ṣe wọn àṣeyẹ yìí, lórúkọ Jésù, Olúwa bá mi dáàbò bò wọ́n. Bàbá wa àti Ọlọ́run wa, Jésù ọmọ, Olúwa jẹ́ ká dá yín mọ̀.
Àmín Jésù.
Jésù ọmọ Ọlọ́run nínú ayé wa, Olúwa jẹ́ ká rí yín. Ayérayé nínú ayé wa, Olúwa jẹ́ ká rí yín. Bàbá wa àti Ọlọ́run wa, Jésù ọmọ Ọlọ́run, ẹni kí lè yóò fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀ tó bá ní gbogbo ayé ìṣùgbọ́n tó bá sọ Jésù nù, bàbá wa àti Ọlọ́run wa, nínú ayé wa, Jésù má jẹ́ ó sọnù. Nígbà tí a bá wo wájú Jésù, ẹ jẹ́ ká máa rí i. Tí a bá wẹ̀yìn wò, Jésù máa jáde sí wa lórí ibùsùn wa, lórúkọ Jésù máa jáde sí wa. Ogun tí kì í gbọ́, lórúkọ Jésù, ayé mọ́jú ó fi dán wa wò. Bàbá wa àti Ọlọ́run wa, gbàdúrà ogun ibi iṣẹ́ bàbá mọ́jú ó dìde sáwọn ọmọ wa. Tí a bá rí àwọn ọ̀tá wọn rere, lórúkọ Jésù, Olúwa tẹrí wọn bá. Olúbẹ̀lì pé nínú àwọn ènìyàn mi níwọ̀n làwọn ènìyàn ìka wà, tá a bá rẹ̀ ènìyàn ká, lórúkọ Jésù, Olúwa tẹrí wọn bá. Jésù ọmọ, bá mi sọ̀nà wọn nílé. Mo wá gbàdúrà ẹ̀mí gígùn àti àlàáfíà, lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀. Orúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀. Ògo ni fún orúkọ yín. Mo sì rántí mọ̀mọ́ lónìí, lórúkọ Jésù, ọmọ rere jẹ́ kó gbẹ̀yìn wọn. Orúkọ Jésù, ọmọ rere jẹ́ kó gbẹ̀yìn wọn. Ìdílé ìdọwọ́ rẹ, ó ti fìmọ́ wọn ṣọ̀kan, lórúkọ Jésù, Sátánì ò ní ráàyè níbẹ̀. Gbogbo ipá àti ète Sátánì, Olúwa gbẹ́sẹ̀ lé. Ògo ni fún orúkọ yín. Bàbá, lópin ìrìnàjò wa nínú ayé ìbá jẹ́ ká débi ìsinmi náà. Ògo ni fún orúkọ yín. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín. Àdúrà Olúwa.
Tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ kí a ṣe ní ayé, bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ Bìlísì.
Torí ìjọba ni tìrẹ, agbára ni tìrẹ, ògo ni tìrẹ, láéláé. Àmín.
Aláṣẹ láyé, aláṣẹ lọ́run.
Mímọ́.
Aláṣẹ lọ́run, aláṣẹ láyé. Olúwa fàṣẹ sí àdúrà wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù. Mo kí àwọn bàbá nínú Olúwa, mo sì kí àwọn ìyá, mo kí àwọn ẹ̀gbọ́n àti àbúrò, mo kí àwọn ọba àti ìjòyè. Ní orúkọ Jésù, ọjọ́ tiwa náà á dalẹ́.
Àmín.
Mo kí àwọn ọmọ ní orúkọ Jésù, ògo yín á ju ti mọ̀mọ́ lọ.
Àmín.
Ìgbé ayé náà sì á dalẹ́. Mo kí bàbá wa Apostle SOJ Ọlájúyìgbé pé ẹ kú àṣeyìndè, lórúkọ Jésù, ọjọ́ náà á dalẹ́. Bákan náà ni mo kí Dr. Mrs. Tóyìn Kọ́ládé, lórúkọ Jésù, ẹ ó jèrè ọmọ.
Àmín.
Lórúkọ Jésù, ìjà yóò ní dè yín.
Àmín.
Bákan náà ni mo kí Mazan Lẹ́kan Ọlágúnjú, lórúkọ Jésù, ọmọ rere agbẹ̀yìn náà o. Ohun tí ẹ fẹ́ ní rere á tẹ̀ yín lọ́wọ́. Ẹ̀yin màmá, torí pé ẹ sàmí nínú ìgbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àwọn bàbá, torí pé ẹ sàmí, ẹ ó jèrè ọmọ. Kí ni gbólóhùn kan tí a kàn fẹ́ ká gbé yẹ̀wò torí àkókò wa? Ó ti wà nínú ìdílé yìí tẹ́lẹ̀, mo sì gbàdúrà pé a máa tẹ̀síwájú. Kí ni òun náà? Ni pé ìfẹ́ tòótọ́. Kí ni mo pé o?
Ìfẹ́ tòótọ́.
A rí mọ̀ pé ìfẹ́ tó bá pé, á lé ìbẹ̀rù jìnnà. A rí mọ̀ pé ìdílé tí ìfẹ́ bá ti wà, ìdílé náà máa tẹ̀síwájú. Ìjọ tí ìfẹ́ bá ti wà, ìjọ náà máa tẹ̀síwájú. Àdúgbò tí ìfẹ́ bá ti wà, àdúgbò yẹn á máa dára sí ni, ohun rere á máa wọbẹ̀, torí pé wọ́n ní ìfẹ́ ara wọn. Mo wá bẹ̀ gbogbo wa lónìí, arákùnrin àti arábìnrin, mo fẹ́ ká wo àwòkọ́ṣe ìdílé yìí. Láti ìgbà tí mo ti mọ̀ wọ́n, iná ìfẹ́ wọn ojoojúmọ́ ló ń jó, ò jẹ́ kó kú, má jẹ́ kí Sàtánì bomi sí. Ìwọ náà lónìí àti èmi náà lónìí, iná ìfẹ́ ìdílé mi, iná ìfẹ́ ìdílé rẹ̀ náà kọ́ kó ló ṣe rí. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. A gbọ́dọ̀ fẹ́ràn ara wa bí Jésù ṣe ṣe kíni, bó ṣe fẹ́ràn wa. Láì sí ìfẹ́ ọmọnìkejì wa, Jésù ò lè fẹ́ wa, torí Jésù fẹ́ wa ló ṣe wá sí ayé tó sì kú nítorí èmi àti rẹ. Lórúkọ Jésù, a ò ní wáyé lásán. Ẹ jẹ́ ká sí méjì àti Jòhánù kínní orí 4, bá bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 7. Jòhánù kínní orí 4, ẹsẹ̀ 7.
Olùfẹ́, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa, nítorí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́, á bí i nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
Ìfẹ́ ṣe pàtàkì. Jésù fúnra rẹ̀ gan jẹ́ ìfẹ́ fún wa, torí ó torí tó yẹ wá sí ayé ká bàa lè ní ìgbàlà ní ìkẹyìn. Ó kú lórí igi àgbélébùú fún ìwọ àti èmi. Àwa náà gbọ́dọ̀ fẹ́ràn arákùnrin àti arábìnrin wa, yàtọ̀ fún ìfẹ́ Kéènì àti Ébẹ́lì. Lórúkọ Jésù, ìran tiwa kò ní jẹ́ bẹ́ẹ̀, torí àrìmọ̀ pé ìfẹ́ tó ní sí kì í ṣe ìfẹ́ òtítọ́. Ó fi ẹ̀tàn mú òun gbàgbọ́, ó tẹ̀lé lẹ́yìn elérò pé ó fẹ́ràn, kò mọ̀ pé kò fẹ́ràn òun. Mo wá gbàládùá lónìí, tí abárẹ́kẹ́ tó fi ẹ̀tàn bá wa lò, Ọlọ́run á gbàgbára lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká máa lo ìfẹ́. Ìfẹ́ a máa bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, nítorí pé tá a bá nífẹ̀ẹ́ ara wa, tá a bá rókò tó fẹ́ ṣẹlẹ̀ sí ọmọnìkejì wa, á dìde ìrànlọ́wọ́ fún. Ṣùgbọ́n tá a bá nífẹ̀ẹ́, tí a tẹ̀ sọ lójú wa, a ò tiẹ̀ ní wo bẹ̀. Mo gbàládùá pé iná ìfẹ́ wa ò ní kú. Ẹsẹ̀ 8.
Ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Nípa èyí la gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa, nítorí tí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo sí ayé, kí àwa kí ó lè yè nípasẹ̀ rẹ̀. Nínú èyí ni ìfẹ́ wà, kì í ṣe pé àwa fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n òun fẹ́ wa, ó sì rán ọmọ rẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa.
Hallelujah.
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 Ẹ wò fẹ́ tí Ọlọ́run rán tó ní fún wa, tó rán ọmọ rẹ̀ sí wa láti wípé ká lè ní ìyè àti ìgbàlà. Èmi àti ìwọ lónìí náà, ẹ jẹ́ ká máa retí pé bíbọ̀ Jésù kò ní ṣe kíni, kò ní pẹ́ dé mọ́. Àwọn májẹ̀mú àti ìlérí tí Bíbélì sọ fún wa, ó ti súnmọ́ etílé. Àwọn ìrọ́kẹ̀kẹ̀, àwọn ìdágìrì, gbogbo ẹ̀gbọ́n ló ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n mo gbàládùra, ogun ò ní wọlé wa.
Àmín.
Ṣùgbọ́n tí Jésù bá dé lónìí, ǹjẹ́ a lè mú mi lọ? Ọ̀pọ̀lọpọ̀ ló sinmi sínú ayé yìí, tẹ́ ti sọ pé ohun tí kò ní tán ni, kò dẹ̀ sún tí ò ní tán nínú ayé yìí. Ohun tí ò ní tán náà ní ìgbàlà. Ẹnikẹ́ni tó bá ti ní Jésù á ní ìgbàlà ayérayé, ṣùgbọ́n ẹ̀ tó bá ní Jésù, òfo ni. Lórúkọ Jésù, á ní sàṣìnì. Ẹ jẹ́ ká ní Jésù nínú ayé wa. Láì ní Jésù, kò sí ọ̀nà àbáyọ fún wa. Mo rọ̀ ọ́, mo rọ̀ ara mi, ẹ jẹ́ ká gba Jésù lólúwa àti olùgbàlà, torí ayé tí a wà yìí kò ní pẹ́ tán. Àwa nájà ni, gbàtọ́jà bá tán náà, a ó padà síbi tí a ti wá. Ṣùgbọ́n ìgbé dáradára ni ó lè mí lọ láti lọ pèsè àyè sílẹ̀. Èmi yóò padà wá láti mú yín lọ. Àwọn tó bá ṣe fẹ́ Jésù, tó gba Jésù Olúwa àti olùgbàlà náà ló máa mú gòkè. Lórúkọ Jésù, ọ̀nà pàdánù ibẹ̀.
Àmín.
Kọ́ríńtì kìíní, ẹ jẹ́ ká wo orí 15, ẹsẹ̀ 19.
Ẹsẹ̀ 19.
15:19.
Pẹ̀lúpẹ̀lú, a mú wa ní ẹlẹ́.
Kọ́ríńtì kìíní orí 15, ẹsẹ̀ 19.
19.
15:19.
Bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn,
Hallelujah. Tó bá jẹ́ kìkì ayé inú kan la bá sinmi sí, tá a bá retí bíbọ̀ Jésù, tá a bá ń wo adùn ayé, tí a bá ń wo ògo ayé, tí a bá ń wo afẹ́ ayé, ṣùgbọ́n tá a bá wò pé Jésù ń padà bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, níbo la fẹ́ yọjú sí? Mo rọ̀ wá ní àkókò yìí, àwọn kan ti sọ ayé di àwa lọ, kò dé sọ́gbọ́n tá a lè ta tí kò fi ní dé, ṣùgbọ́n tí kú bá dé, ibo ló fẹ́ bá mi àti ìwọ? Hallelujah.
Hallelujah.
Ẹ wo màmá tá a ṣèrántí rẹ báyìí, ojú ayé màmá dára, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yìn wọn náà tún ṣe kí ni? Ó dára. Iṣẹ́ tó ṣe náà jèrè. Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n olòmíràn wo, ó ìgbà tó ti wà láyé, ó ti bà ní àwọn ọmọ jẹ́, á ti dà ní àwọn ọmọ rú, á ti da ibi rú, ṣùgbọ́n ẹ wo irúgbìn tí màmá gbè sílẹ̀, ó wá mú èso jáde.
Orísun ìbùkún yóò ní gbẹ.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Ẹ bá mi gbàdúrà kejì. Ó ti dára fún wọn lórúkọ Jésù, káyé má dá wọn padà sẹ́yìn.
Àmín.
Gbogbo májẹ̀mú ọ̀tá lórí wọn kó di asán. Àdúrà.
Orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, bàbá àti Ọlọ́run wa. Mo fi àwọn ìdílé ìjọba Jésù àwọn Ọlọ́run. Ó ti dára fún
Olúwa má jẹ́ ó bàjẹ́ fún wọn o. Lórúkọ Jésù, ẹ̀ bàbá ẹ̀yìn ò ní bá yín.
Lórí ọmọ yín kò ní bàjẹ́.
Lórúkọ Jésù,
Lórí ọkọ yín kò ní bàjẹ́. Lórí aya yín kò ní bàjẹ́.
Lórí ẹbí Lórúkọ Jésù, ẹ̀ ní dààmú.
Lórí ọmọ yín kò ní bàjẹ́.
Lórúkọ Jésù, ìwọlé ìjáde yóò ní méwu lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ̀ ní farapa.
Jésù Olúwa wa. A ó gbàdúrà kẹta fún wọn. Nígbà tí wọ́n padà sí ibùgbé wọn, Ọlọ́run darapọ̀ mọ́ wọn àti àwọn àlejò wọn. Ọlọ́run jẹ́ gúnlẹ̀ ayọ̀, ká má gbúròó ibi sí ẹnikẹ́ni. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, àti Ọlọ́run wa.
A fi àwọn tó wá láti ọ̀nà jíjìn, bàbá ìbàbá àwọn tó wà nítòsí.
Nígbà tó padà dé, kó yóò ṣẹlẹ̀.
Olúwa má jẹ́ kí ewu ó wú wọn o. Ewu ojú ọ̀nà, Olúwa má jẹ́ ó wú wọn. Olúwa, ẹ dáàbò bò wọ́n. Ìwọlé ìjáde yín kò ní méwu lọ́wọ́. Lórúkọ Jésù, lọ́wọ́ Ọlọ́run á máa bá yín lọ.
Jésù Olúwa wa. A gbàdúrà kẹrin fún àwọn ọmọ wọn. Kógo ti ọmọ kó ju tiwọn lọ. Ìràwọ̀ ọmọ kọ́lọ̀ jẹ́ kó tàn ní orílẹ̀-èdè yìí, lórílẹ̀-èdè àgbáyé yìí, káwọn ọmọ náà kan sọ̀rọ̀ níbi àṣẹ. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo gbàdúrà.
Gbàdúrà fún àwọn mọ̀mọ́ ìyá àti àwọn èso inú yín lórúkọ Jésù. Ògo àwọn ọmọ yín kó ju ti yín lọ lórúkọ Jésù. Olúwa kó jẹ́ ká dá yín mọ̀ sí rere àti ẹ̀yin àtàwọn ọmọ yín lórúkọ Jésù. Ibi gíga ni wọ́n ti máa gbúròó yín, ìràwọ̀ yín kó tàn, ojú gbogbo kó rí, ẹ̀mí mímọ́ kó ṣàánú fún Jésù.
Jésù Olúwa wa. A gbàdúrà karùn-ún kí iṣẹ́ wọn má ṣe bàjẹ́. Jésù mọ́ ti wọ́ bọ̀sẹ̀ wọn. Iṣẹ́ wọn lórúkọ Jésù, Ọlọ́run jẹ́ kó ní ìbùkún. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ayé ò ní fún ọmọ tí ẹ ní lórúkọ Jésù. Ẹ bá rí nǹkan ènìyàn èyí tí wọ́n bí nítorí ògo yín, ẹ̀mí mímọ́ kó dá wọn lẹ́kun. Ayérayé kó gbé yín lọ́jọ́ sálọ. Orí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká gbàdúrà kẹfà. Gbogbo olùlára kan má dìde sí wọn. Tí a bá rí ẹnikẹ́ni tó bá fẹ́ gbé ìgbésẹ̀ bíi Kéènì, irú ọkàn bẹ́ẹ̀ kọ́lọ́ kó tẹ̀rí rẹ̀ bá.
Àmín.
Àdúrà
ní orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ dọwọ́ rẹ̀ lórúkọ Jésù, gbogbo olùlára kan má dìde sí wọn.
Olúwa wa. Àdúrà eléyìí, mo fẹ́ ká gbọ́ èdè yìí dáadáa. Yorùbá ni màá sọ dáadáa. Ogun abánijẹ, abánimu, má ní tẹ́ lọ́rùn, ẹ má dìde sí. Kò sún tó lè ṣe wọ́n nígbà ní tẹ́ lọ́rùn. Àwọn kékeré bẹ́ẹ̀ ni, àwọn kò bá dé ẹbẹ̀ ṣe bí gbélé òdòdó ni. Alẹ́ bá kà gbẹ̀nà gbé nínú ìwọ. Ogun abánijẹ, abánimu, bẹ́ẹ̀ ní tẹ́ lọ́rùn. Ẹ má ṣe dìde sí wẹlé nítorí fẹ́ ṣe yí àdúrà. Jésù Olúwa wa. Àdúrà keje ní pé Olúwa jáde bí ìsinmi. Iṣẹ́ àwọn màmá bàbá ìkà mọ́mọ́ níta ayé nìkan. Níbi ayérayé nìkan lọ́wọ́ jẹ́ wà níbẹ̀. Ó yá àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Olúwa Ọlọ́run ayérayé o, a pè yín lọ́sàn-án yìí wá fi àwọn ìdílé
Kẹrin, 44, mo fẹ́ ká fi gbàdúrà fún gbogbo àwa ènìyàn tó wà níbí.
One prayer, one prayer.
44, orí 40 ẹsẹ̀ kẹrin.
Ǹjẹ́ nísinsìnyí, wò ó, Mo tú ọ sílẹ̀ ní òní kúrò nínú ẹ̀wọ̀n tí ó wà ní ọwọ́ rẹ, bí ó bá dára ní ojú rẹ.
Wò ó. Ó ti tó, ó ti tó, ó ti tó. Na ọwọ́ rẹ méjèèjì báyìí. Olúwa o, tí a bá rí ìdèkìdè tó dè mí àti ìṣerere mi tó jẹ́ kọ́mọ ní ọ̀rọ̀ lọ, nítorí ọ̀lọ́dọ̀ Olúwa tú mi sílẹ̀ tọmọtọmọ, yẹ gbàdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o.
Tí a bá rí
Ẹ̀mí mímọ́ tú wá sílẹ̀, ayérayé tú wá sílẹ̀, ìdè má jẹ́ ó dè wá o, Olúwa ṣe wá lómìnira.
Olúwa wa. Ẹyọ kan tó kù lélẹ́yìí, hallelujah.
Hallelujah.
Ó ṣe pàtàkì, òun ni mo ṣe débi ìtòrí orúkọ yẹn. Ìwé Ìsíkẹ́lì orí 20 ẹsẹ̀ 9 bẹ̀rẹ̀ láti fẹ́ dánu dúró. Gbà, gbà, mo ti ṣe 29.
Ṣùgbọ́n mo ṣiṣẹ́ nítorí orúkọ mi, kí ó má bàa bàjẹ́ níwájú àwọn kèfèrí.
Ṣùgbọ́n mo ṣiṣẹ́ torí orúkọ mi, Orúkọ ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́, ìran ti bàjẹ́, aṣọ ọmọ alágbájá ni àwọn ọmọ ni tó orúkọ bàjẹ́ pé Jésù lákòótó bàbá ọjọ́ kọ́kọ́ mi bàjẹ́ nílé bàbá, nílé ìyá, nílé orúkọ mi jẹ́ ó bàjẹ́. Ó yá, gbàdúrà.
Ìṣẹ̀dá ayé àti tọ̀run, má jẹ́ kó orúkọ mi ó bàjẹ́ o. Orúkọ ọkọ mi má jẹ́ ó bàjẹ́. Orúkọ àwọn ọmọ mi má jẹ́ ó bàjẹ́. Olúwa, má jẹ́ kó
Olúwa wa. Orúkọ Jésù. Ẹ jẹ́ ká wá díẹ̀ sí. Orúkọ Jésù. Orúkọ Jésù. A sọ pé o ṣé Olúwa. Torí ìwọ ló ba tó ní ìbẹ̀rẹ̀. Ìwọ ló ní àárín. Ìwọ ló ní òpin. Àwa ènìyàn yìí àti bẹ̀rẹ̀ níbi dáradára, bàbá. Jẹ́ ká parí ẹ̀ síbi dáradára. Olòmíràn á bẹ̀rẹ̀ láàárọ̀, tó bá dọ̀sán á jákulẹ̀. Olòmíràn á tún dọ̀sán, á gbé dẹ̀kọ́dọ̀ á jákulẹ̀. Ìbẹ̀rẹ̀ á da, àárín àti òpin á mẹ́hẹ. Bàbá bẹ̀ ọ́, ìbẹ̀rẹ̀ ayé wa jẹ́ kó dára.
Àmín Jésù.
Àárín, Olúwa jẹ́ kó dára.
Àmín.
Àṣálẹ́, Olúwa jẹ́ kó dára.
Àmín Jésù.
Bàbá, mo gbàdúrà fún gbogbo àwọn ìdílé yìí àti gbogbo àwọn ènìyàn yìí. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ̀mí gígùn àti àlàáfíà, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín Jésù.
Ọmọ Ọlọ́run, ohun tó yẹ wá tó yẹ ògo wa, Olúwa fi lé wa lọ́wọ́.
Àmín.
Tí a bá rí ibi tí a kù sí àti ohun tó kù wá kù, tí a ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ìwọ Ọlọ́run alààyè ní kọ̀rọ̀ ní gbangba, lórúkọ Jésù, Olúwa ṣe fún wa.
Àmín.
Bàbá, mo gbà kó gbàdúrà fún orílẹ̀-èdè, Olúwa bá wa dá sí.
Àmín.
Olúwa bá wa dá sí.
Àmín.
Ẹ̀yin lẹ sọ ọ̀pọ̀lọpọ̀ nílùú Samaria, lórúkọ Jésù, bá wa dá sí.
Àmín.
Orúkọ Jésù, a fẹ́ kó pàṣẹ ọ̀rọ̀ lórílẹ̀-èdè lórúkọ Jésù, Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Mo wá gbàdúrà, Jésù ọmọ Ọlọ́run o, àwọn ènìyàn wọ̀nyí nígbà tó padà, Olúwa darapọ̀ mọ́ wọn.
Àmín.
Lẹ́yìn àdúrà, nígbà tó máa jẹ, Olúwa má jẹ́ ó ṣì jẹ.
Àmín.
Ẹ ò ní sì mú.
Àmín.
Ẹ ò ní sì rìn.
Àmín.
Ọ̀tá ò ní mú yín.
Àmín.
Àní abánijẹ, abánimú kẹ́ni tẹ́ lọ́rùn, lórúkọ Jésù, ẹ máa lágbára lórí yín.
Àmín.
Mo wí nígbà kejì, ẹ máa lágbára lórí yín.
Àmín.
Mo wí nígbà kẹta, ẹ máa lágbára lórí yín.
Àmín.
Tí a bá wá rí ẹnikẹ́ni tó ní èrò mìíràn yàtọ̀ fún rere fún yín, kẹ́ forí ara rẹ̀ gbé.
Àmín Jésù.
Ó ní kó forí ara rẹ̀ gbé. Ó ní kó forí ara rẹ̀ gbé. Ó ní kó forí ara rẹ̀ gbé. Níwọ̀n ìgbà tó jẹ́ pé igi tí Hámánì rì mọ́lẹ̀ de Mọ́dékáì, òun náà la gbé kọ́. Bíbélì wípé nígbà tí Hámánì kú lórí igi, ó ní ìbínú ọba rọ̀, ẹni tó bá lérò ibi sí yín, kẹ́ forí ara rẹ̀ gbé. Ẹ̀dá tó rò yín lórúkọ Jésù, kí èkó tẹ̀ wọ́n lọ́wọ́. Nígbà tí wọ́n máa rántí ọjọ́ òní, ẹ ó máa dúpẹ́. Ẹ ó sì máa yọ̀. Ògo ní forúkọ Olúwa. Ìsinmi náà, Olúwa mú wa débẹ̀. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Hosanna.
Hosanna.
Iye ẹ̀yin Olúwa lógo.